Àwọn Success Lady wọ́n sọ wọ́n. Ọba tó sọ wọ́n papọ̀ mọ́yà wọn o. Ọwọ́ la Muhammadu ọmọ Amina.
Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ nílẹ̀ yìí o. Táwọn Success Lady wọ́n sọ wọ́n. Ọba tó so wọ́n papọ̀ mọ́yàwó. Owó la Muhammadu ọmọ Amina.
Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ o. Eva. Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ nílẹ̀ yìí o. Táwọn Success Lady wọ́n sọ wọ́n. Ọba tó so wọ́n pa, ọba tó so wọ́n papọ̀ mọ́yà wọn o. Ọwọ́ la mú wọn mọ́ ọmọ Amina.
Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ nílẹ̀ yìí o. Táwọn Success Lady wọ́n sọ wọ́n. Ọba tó so wọ́n papọ̀ mọ́yàwó. Owó la Muhammadu ọmọ Amina.
Sẹ́ríkì mi àpèsè túwọ̀lú o. Sẹ́ríkì mi àpèsè túwọ̀lú o. Tọmọdé pẹ̀lú alàgbà ẹ tẹ́tí ẹ gbọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan, ẹgbẹ́ ìdùnnú. Ẹgbẹ́ alálùbáríkà lẹ́gbẹ́ tí mo wí. Kí lọkùnrin ṣe tóbìnrin yóò lè dán o kò sí mọ́. Ẹgbẹ́ Success Lady akíkanjú ni wọ́n. Wọn kì í ṣẹgbẹ́ kí lọ́kọ̀ ó ṣe wọ́n ní tẹríba. Ọ̀nà tó tó yín papọ̀ kọ́ má tún yín ká.
Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ nílẹ̀ yìí o. Táwọn Success Lady wọ́n sọ wọ́n. Ọba tó so wọ́n papọ̀ mọ́yàwó. Owó la Muhammadu ọmọ Amina.
Ẹyọ ìgbálẹ̀ ò lè gbalẹ̀ kó gbà mọ́. Òṣùṣù ọwọ́ ló lè gbalẹ̀ kó sì mọ́ tóní. Ẹyọ ọwọ́ kan kò lè gbẹrù láti ilẹ̀ kó dórí. Èèyàn kan kò kí jáwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. Àsámọ̀ ọ̀rọ̀ tí mo ń lò ló túmọ̀ sí wípé kẹfọwọ́sowọ́ papọ̀ kẹgbẹ́ yìí tẹ̀síwájú. Ìwà bòsí àwa ò fẹ́ nínú ẹgbẹ́ yìí ò ṣẹ́gbọ́. Kágbọ́ tẹ̀kù wí ìfẹ́ yẹ ìyẹn gàdẹ́gbẹ́rú. Gbogbo Success Lady kí ẹ mọ̀mọ́ nira.
Wọ́n ti ṣẹ̀gbẹ́ tó pọ̀ nílẹ̀ yìí o. Táwọn Success Lady wọ́n sọ wọ́n. Bàbá tó so wọ́n papọ̀ mọ́yàwó. Owó la Muhammadu ọmọ Amina.
Mo ti rí, mo ti rí o, mo ti rí, mo ti mọ̀ yan. Ẹgbẹ́ Success yìí yàtọ̀, àwọn sámọ̀ bá ròde.
Mo ti rí, mo ti rí o, mo ti rí, mo ti mọ̀ yan. Ẹgbẹ́ Success yìí yàtọ̀, àwọn sábò bá ròde.
Babalọ́lá Ṣàkírà mi bí ń bọ̀ òun ló dá sílẹ̀ o. Ọmọ ológo ní chairlady Ọlábísí ni ó pè o. Látúbọ̀sùn mi Ọlánìyí òun sálà lága wa. Akọ̀wé ẹgbẹ́ ní bọ́sẹ̀jì ọmọ dára sí mi. Àdúrà gbé mi Olúwa fún mi láyọ̀, PRO ẹgbẹ́ ni wọ́n pè é o. Tẹ́sọ̀rà ẹgbẹ́ Olúwa fún mi láyọ̀, alágbèékẹ́ mo bá ròde. Gbogbo àwọn adviser látòrí Mary Blessing pẹ̀lájọ kẹ́ ọmọ rìn yọlá. Ọmọlára mi yàlákẹ́ àdíjà adviser ni. Àjọkẹ́ Adémi happiness àdmí ẹgbẹ́ nìyẹn. Ọmọ Táyọ̀mí Amtalat àdmí ẹgbẹ́ nìyẹn. Lady Fími tó ń jẹ gold àdmí ẹgbẹ́ nìyẹn. Ẹgbẹ́ ò ní torí yín túká.
Ẹ̀yin olóyè ẹgbẹ́ àwa.
Ènìyàn ni wá, àwa kì í ṣèrò. Àwa mẹ́mbà ẹgbẹ́ lẹ́yìn tí a mú lérò.
Ènìyàn ni wá, àwa kì í ṣèrò. Àwa mẹ́mbà ẹgbẹ́ lẹ́yìn tí a mú lérò.
Ràṣídàtú Alájọkẹ́ ara mẹ́mbà wa ni. Mo dúpẹ́ mi tó jẹ́ Bùsáyọ̀ pẹ̀lú Mọ́rẹ́nìkẹ́. Ọlọ́ọ̀mọ̀ Àlìsí Ọlámípọ̀sí. Àṣàbí tó ń jọ Pẹ́yẹmí ara mẹ́mbà wa ni. Àníkẹ́ Ọlọ́òye ara mẹ́mbà wa ni. Olúwakẹ́mi Sọlá Bídèmí ọmọ success ni. Dásọ́lá Rámọ́tàláyì tó ń jáde bísí. Ọmọ ọlá Ọláyẹmí ọlá Fatia Abídèmí tó ń jẹ́ fẹ́fọ̀ Olúwàwẹ̀ mímọ́. Bísọ́lá mi tó ń jẹ́ success ara mẹ́mbà wa ni. Victoria tó ń jẹ́ Síyákì ọmọ ẹgbẹ́ wa ni. Sàléwá mi tó ń jẹ́ Kàfáyá ọmọ ẹgbẹ́ wa ni. Fámúyíwá Olúwakẹ́mi tó ń jẹ́ Bíọ́lá. Àdíjà Túnde mi tọ́pẹ́ ara mẹ́mbà wa ni. Abíọ́lá mi tó ń jẹ́ Yétúndé ọmọ success ni. Esther mo dúpẹ́ Olúwa tó gbẹ́gbẹ́ rẹ̀. Ọmọ Sàléwá Àbídèmí ọmọ ẹgbẹ́ ni. Mi ò gbàgbé Àyíṣàtù ọmọ Làbákẹ́.
Ènìyàn ni wá, àwa kì í ṣèrò. Àwa mẹ́mbà ẹgbẹ́ lẹ́yìn tí a mú lérò.
Odò oníkàmí kí n kà ẹ́ máa kà wọ́n síwájú. Balikis tó ń jayọ̀ bá mi ọmọ Làbákẹ́. Adédọ̀yìn Queen Esther Díjàtú orí tó kẹjáyé orí ẹ̀. Alájàrí ìsìnkọ́tù Bọ́lá Tító Yétúndé mi ọmọládé ọmọ ẹgbẹ́ ni. Fúnmiláyọ̀ tó jẹ́ akẹ́jù ara mẹ́fà ni. Ọláyídé orí tó kẹ́ mo kíyẹ́kíyẹ́. Ọmọ Wúmi Oyídàmọ́lá ọmọ success ni. Ẹ̀sàmì Ọládìtì ọmọ ẹgbẹ́ ni. Àríkẹ́mi tó jẹ́ Àlímọ́ ọmọ ẹgbẹ́ ni. Ọlábísí Àdóníyàdé ọmọ success ni. Ọláyìítánmi tó jẹ́ gold ọmọ ẹgbẹ́ ni. Òun pẹ̀lú Kọ́díjàtù Oyèdàmọ́lá.
Ènìyàn.